Àṣejọ aṣẹ́wó ọlọ́mọ donut ń kí yín o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, tí ẹ wà ní ìlú Amẹ́ríkà, tí ẹ fẹ́ ṣẹ́wó, èmi náà ni o, Lady K yìí náà ni, Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mò ń sọ fún yín wípé ẹ patronize mi. Ẹ ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ó ti ṣe kíni, ó ti gbé pẹ́ẹ́lí, ó ti gara tán. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, tẹ́ bá fẹ́ ṣẹ́ $1 sí ìlú Nàìjíríà, ẹ máa fi gba ₦843. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Amẹ́ríkà, tí ẹ bá fẹ́ ṣẹ́ $1 sí ìlú Nàìjíríà, ẹ máa fi gba ₦1,148. Hey! Ó ti pọ̀ pọ̀ pọ̀, ó ti pọ̀ pọ̀ jù ó gẹ̀gẹ̀. Ẹjọ́ tó yọ lẹ patronize Lady K o, aṣẹ́wó ọlọ́mọ 10 tí ò ní gba aṣẹ́. Ẹ èmi náà ti ṣe kí ni, mo ti wọ set àwọn aṣẹ́wó. Ẹ patronize mi o. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ pè mí lórí WhatsApp. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ pè mí lórí WhatsApp. Ẹ pè mí kí n fún yín ní referral code mi tẹ́ máa lò.